Wo ló wà láàrin Mohbad àti Prime Boy? Good relationship wo ló wà láàrin Mohbad àti Prime Boy tó fi jẹ́ pé kóòtù máa gbọ́ nǹkan tó ń sọ? Wọ́n kò gbọ́ jargons tó ń kọ, wọ́n kàn ń wò nìyà. So nínú ọkàn títí yín, ẹ̀yin tẹ́ fún Prime Boy lówó, tẹ́ ẹ ní kó máa post account number ẹ̀, kó post account number ẹ̀, kẹ́ máa fún lówó, ṣé ẹ ti rò pé nǹkan tí Prime Boy ń sọ yẹn ni wọ́n máa gbé lọ sí kóòtù ni? Nǹkan tí mo sọ fún yín, nǹkan tẹ́ ẹ̀ ṣe rí result ni, ẹ ti sick, ẹ ti lulẹ̀. So nínú ọkàn títí yín, nǹkan tí Prime Boy sọ fọlọ́pàá ọ̀tọ̀, nǹkan tó lọ sọ ní coroner yẹn ní 9:45, ìyẹn náà ṣẹ̀ṣẹ̀ máa gbé lọ fún kóòtù, àbí? Ẹ ti ẹ wà òkè, ẹ wà òkè. Ẹ mo máa sọ pé ṣe DNA, ẹ kò ní ṣe DNA fún yín. Ẹ gbọ́, kò ní ṣe DNA fún yín. Àtúnṣọ fún yín bóun yìí kí kóòtù fún yín ní court order 10. Ẹ mo tẹ gbọ́ lẹ́ẹ̀kan tẹ́ ẹ sọ pé tí ẹ náà sọ sí lẹ́nu, ẹ ti ṣe DNA àbí daddy? Ṣé bẹ́ẹ̀ ti ṣe DNA? Wàhálà tí ń nìyẹn. Ṣe rí DNA táwọn oníkẹ́ ṣe pẹ̀lú Mohbad yẹn, ìjọ tẹ bá ready láti ṣe, ẹ pé lọ́ọ̀yà Wùnmí, ẹjọ́ máa lọ ṣe ni. Kò ń ṣe DNA lọ mú result wá lólúwọlé. Àwọn ògbà yẹn ń ṣọ̀dẹ̀, àwa mọ̀ yìí. Ṣe ti understand nísìn? Àwa mọ̀ yìí. So gbogbo nǹkan tó bá ń Prime Boy, bó jẹ́ yín gan lẹ sọ pé ọmọ yín sọ fún yín pé òun ò tiẹ̀ bá wọn mú mi sùn rí, kò káyé, kò ká wá. Gbogbo nǹkan lọmọ yín máa ń sọ fún yín, àbí? Àbí kí ló dé tó kówó ilẹ̀ fún yín tó ní kẹ́ bá òun ralẹ̀ bí ẹ̀ẹ̀mejì ẹ̀mẹ́ta tẹ́ ná gbogbo owó jẹ, tó fi jẹ́ pé bòmínà ti ń bara lẹ̀? Bẹ́ẹ̀ lẹ ṣe wà important tó, àbí àwọn tó ń gbọ́ yín yẹn, ṣé wọn ò wà òkè ni? Mo fi mummy mi sílẹ̀ àbí mo fi daddy mi sílẹ̀, mo lọ bá daddy oní daddy kó bá mi ralẹ̀, dá mi pé daddy mi ò wúlò nìyẹn, àbí? Àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ wà láyé ní gbogbo nǹkan lọmọ yín máa ń sọ fún yín, àbí? Ọmọ yẹn fi yín sílẹ̀ níbi tẹ́ ẹ wà, ó lọ, ẹnu lọ bá ìyá ìyàwó ẹ̀ kó máa bára lẹ̀. Báwo lẹ ń ṣe jẹ́? Wọ́n kówó ilẹ̀ fún yín lẹ́ẹ̀mejì mẹ́ta, ẹ ná gbogbo owó jẹ, ẹ deliver. Ṣọmọ yẹn á tún kó owó mi fún yín ni? Ilẹ̀ tẹ́ ẹ sin Mohbad sí yẹn, ṣẹ́yìn lẹ rà? Ẹ sọ nǹkan tẹ́ ẹ ti bá Mohbad ṣe rí tẹ́ wá ń jàdú ogún lọ́jọ́ alẹ́. Nǹkan tẹ́yìn ti bá Mohbad ṣe rí, ẹ sọ. Ilẹ̀ tẹ́ ẹ sin Mohbad sí yẹn, ṣé kìí ṣe ya Wùnmí ló bá yín rà, ló bá Wùnmí, ló bá Mohbad rà? Ṣẹ́yìn lẹ rà? Nǹkan tẹ́yìn ṣe bẹ́ẹ̀ ní Mohbad close mọ́ yín gan, he is my friend, he is my friend, everything ló má bá yín ṣe. Báwo ló ṣe jẹ́ pé ẹ̀yin ọkùnrin ẹ̀ lè bọ́mọ yín ralẹ̀? Wọ́n kówó fún yín lákọ̀ọ́kọ́, ẹ fi jó gẹ̀lẹ̀tẹ̀. Ẹlẹ́ẹ̀kejì, ẹ fi mutí, ẹ kì í deliver. Ọmọdé rí ibi tí wọ́n ti lè bá òun ṣe dáadáa. Ìyá ìyàwó tó bá bá ọkọ ọmọ ẹ̀ ralẹ̀ lẹ́ẹ̀kan lẹ́ẹ̀mejì gan, ìyá ìyàwó gidi ni. Ṣé ti gbọ́? Ẹ̀yin fúnra ara yín tẹ́ ẹ náà ọmọ yẹn close mẹ́yìn. Ókè, ẹ ti ẹ̀ sọ lẹ́ẹ̀kan náà, ẹni wọ́n gbágbádá wọ̀ wọ́n lọ́rùn, wọ́n gbágbádá wọ̀ wọ́n lọ́rùn, wọ́n gbàṣọ wọ̀nyí náà. Ẹ̀yin náà tẹ́ lọ tọrọ ìyàwó, kí ni wọ́n kó sí yín lọ́rùn tó ṣe tẹ́ fi lọ tọrọ ẹ̀? Àwọn ọmọ ọ̀rọ̀ ṣe rí, ó kò jẹ́ pé ẹ̀yin tí èrò orí dáadáa lẹ kóra yín jọ, because gbogbo show yẹn tẹ́ ẹ̀ ń ṣe yẹn, tí èmi bá èmi yìí bá máa mọ ohun mi ní tí máa jókòó títí fídíò tẹ́ ẹ̀ ń ṣe, tí máa wò báyìí, máa ti wò pé ẹ̀ gbádùn, because ọmọdé yìí wọ́n ń do kiri, àwọn Naira Marley ṣe kíní kan, àwọn Sam Larry ń ná gbogbo yẹn ló lẹ, gbogbo ẹ̀ ló yé yín o. Ẹ wà ń bẹ̀ o, ẹ dẹ̀ rí i pé àwọn àlè Wùnmí ló ń na Mohbad o. Lẹ́yìn yẹn màlẹ́ ń bẹ̀ Wùnmí pé kò máa gbọ́dọ̀ lọ láì fún yín lọ́mọ o, máa gbọ́dọ̀ lọ, máa gbọ́dọ̀ bímọ fún wa. Kí ni reason tẹ́ fi ń bẹ̀ Wùnmí kó bímọ fún yín? Ẹ jọ̀ọ́, mo fọlọ́run bẹ̀ yín, ẹ sọ fún wa. Yìí bọ́ ọmọ burúkú ni wọ́n ń do kiri, ṣó tún lògùn fẹ́yìn náà ni pé kẹ àbí ẹni wọ́n ti lògùn fún Mohbad, ṣó ó tún lògùn fẹ́yìn náà, pásítọ̀, tẹ́ fi ń bẹ̀bẹ̀ pé kó bímọ fún yín? Ẹ jọ̀ọ́, ṣé ó lo ògùn fẹ́yìn náà tí ẹ fi ń bẹ̀bẹ̀ pé kó bímọ fún yín? A fẹ́ mọ̀. Àbí ẹni wọ́n lògùn fún Mohbad, ó lògùn fún ìyá Wùnmí, bàbá Wùnmí. Ẹ̀yin gangan tí wọ́n ní pé tẹ́ ẹ ní pé fẹ́ lọ ṣe introduction, tẹ́ wá débẹ̀ tó gbágbádá sí yín lọ́rùn, kí ló lò fẹ́ yìí? Ogun náà ló lò fẹ́ yìí náà, àbí? Ẹ̀yin náà pọ̀ dání. Ẹni pé Mohbad ẹ̀ẹ̀kan lọ fún ní òbòdó láti bí ọdún 10, ẹ train ẹ dáadáa, kọ́ ẹ̀mí ò ṣe smart. Ẹ rí pé ẹ fail as a father, kẹ́ ẹ raise ọmọ tó gbóbìnrin sínú ilé fọdún 10 tó bá sùn lẹ́ẹ̀kan. Àbí ṣé yìí fúnra ara yín ẹ rí pé ẹ train ọmọ yẹn dáadáa ní ọmọ yẹn ní wọ́n fi gbé ọmọ àlè fún tó fi gbà á? Ẹ rí pé ẹ train ọmọ yẹn dáadáa ló fi jẹ́ pé wọ́n bímọ.
Ó gbé placenta lọ fún yàn, ó dẹ̀ mọ̀ pé fún bàbá ọmọ òun fúnra rẹ̀ lẹ́nu ó gbé lọ. Ó gbé placenta lọ fún bàbá ọmọ, ó dẹ̀ wá gbé ọmọ dání, ó bẹ̀rẹ̀ sí ní tọ́ ọmọ, ó ń gbé dání, kò sùn mọ́jú, ó ń gbé dání lóru lọ́sàn. Ẹ rí sọmọ yín dáadáa, ẹ yé sọ̀rọ̀ mọ́. Ṣé gbọ́? Ẹ yé sọ̀rọ̀ mọ́. Ṣé níbi ṣe ń pọ́n Mohbad yín lé yẹn, bẹ́ẹ̀ náà ṣe ní Wùnmí, èèyàn kan ló bí Wùnmí náà. Bí ẹ ṣe ń pọ́n Mohbad yín lé, èèyàn kan ló bí Wùnmí tẹ́ fẹ́ pa yẹn náà. Ṣé ti gbọ́n sìn? Ẹ bí Mohbad, ẹni Mohbad ń bóbìnrin gbénulé, kò bá sùn, ó kàn fọwọ́ pa lára ni ló bá gbóyún wá. Àbí ọmọ yín dẹ̀ ń wò, kí ni ká wá ṣe sí? Ṣé ẹ sọ fún wa pé ọmọ yín gọ̀ ni àbí báwo? Ṣé ẹ ń proud pé ọmọ yín gọ̀, ẹ ní ọmọ àgọ̀, àbí kí ni ká sọ? Ẹ ṣàlàyé fún wa sá. Ó ń bá gbélé lójoojúmọ́, kò dẹ̀ fún lóbòdó, ó dẹ̀ pín gbogbo transformer yìí fún Lẹ́kí. Ọmọ yín dẹ̀ ń gbọ́mọ kiri. Ẹ jọ, kí ló wá ṣẹlẹ̀ sọmọ yín gangan? À ń respect òkú òní ká má sọ̀rọ̀. Ẹ̀yin gógó sì, báwo lẹ ṣe wá raise, báwo lẹ ṣe train Mohbad yẹn náà tó gbọmọ àlè sínú ilé, tó dẹ̀ mọ̀ pé òun kọ́ lòun bí, tó dẹ̀ ń gbé káàkiri, tó tún mú orúkọ ẹ̀, tó tún kọ́ sára ọmọ lọ́mọ? Àbí ẹ̀yin gógó tẹ́ wà yìí gan, báwo lẹ tiẹ̀ ṣe mọ̀ pé Mohbad ọ̀hún gan lè ṣe? Torí ẹ fún wa ní impression pé Mohbad ò lè ṣe. As far as I'm concerned, ẹ ń jẹ́ ká máa wò ó pé ó dàbí Mohbad gan kò lè ṣe. Àbí indirectly ẹ sọ fún wa pé Mohbad ò ń ṣọmọkùnrin, Wùnmí gan ṣàánú ẹ ni. Indirectly ẹ sọ fún wa pé Mohbad ò pé lọ́mọkùnrin, Wùnmí gan ṣàánú ẹ ni. Nítorí ẹ lè ṣe béèrè DNA. Tẹ́ bá mọ̀ pé ọmọkùnrin làǹtìlanti lọmọ yín, ẹ ní béèrè DNA lọ́wọ́ ìyàwó ẹ̀ kó mú DNA àwọn ọmọ wa. Ẹ ti ń wò lọ́kàn ara yín pé Mohbad ò lè fádà ọmọ, nítorí ẹ lẹ ṣe ń béèrè DNA. Ìyẹn tún wá ń kọ́ sà. Tẹ́ bá mọ̀ pọkùnrin lọmọ yín, tó bá súnmọ́ obìnrin, oyún gbọ́dọ̀ dé ni. Ẹ ní máa dá òtún ọmọ tó bí tán bí nínú ilé wọn. Ṣùgbọ́n ẹ ń wò ní pé ọmọ mi tí mo bí yóò lè fádà ọmọ, nítorí ẹ lẹ ṣe wò pé àwọn ọmọ tí wọ́n bí sínú ilé wọn nínú ìgbéyàwó, kí wọ́n bá ẹ fẹ́ mọ̀ dí, ẹ fẹ́ mọ̀ bí wọ́n ṣe jẹ́. Nítorí ẹ mọ̀ lọ́kàn ara yín pé Mohbad kì í ṣe ọmọkùnrin, kò pé lọ́mọkùnrin, àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ̀yin lẹ sọ bẹ́ẹ̀ o. Tó bá tún là ẹ kẹ́yìn sókè, tọ́lá ní sọ pé, tọ́lá ní sọ pé, nǹkan tẹ́ ẹ̀ sọ fún wa nìyẹn. Torí tọmọkùnrin bá dúró láti lọ́mọ 27 years, 26 years, ẹ ní máa béèrè nǹkan tó ń ṣe nínú yàrá pẹ̀lú obìnrin o. Ṣé nǹkan tí mo sọ ti yé yín sìn? Ẹ Mohbad fúnra rẹ̀ tẹ́ ẹ bí ọmọ tó dàgbà, òun náà ló tún gbé placenta tán bímọ fún, ó tún gbé lọ fún àwọn tó lọ́mọ, ó bẹ̀rẹ̀ sí ní wẹ̀ fọmọ, ó ń change pampers. Ṣé wàá òkè ṣá? Ṣé wàá òkè ṣá? Àbí kì í ṣe Mohbad tá à ń gbọ́ voice ẹ̀ tó ń sọ pé ṣé orí ẹ̀ àbí kò fẹ́ da fún ẹni, àbáyé ẹ fẹ́ bàjẹ́, àbí kì í ṣe Mohbad yẹn ló ń sọ? Mohbad tá à ń gbọ́ nínú voice note tó ń sọ pé àbáyé ẹ fẹ́ bàjẹ́ ni, dá mi lóhùn náà, àbáyé òun ni ó gbé placenta lọ fún yàn, tó gbọmọ dání, tó fún yàn, tó ń wọ pampers fọmọ. Ṣé Mohbad tá à ń gbóhùn ẹ̀ tó ń sọ pé ṣáyé fẹ́ bàjẹ́ ni, wọ́n kọ́ Mohbad ò fẹ́ dáhùn, àbí ṣé Mohbad yẹn lẹ́ ń sọ fún wa pé kò mọ̀ nǹkan tó ń ṣe? Ṣé Mohbad yẹn lẹ́ sọ fún wa pé ọpọlọ ẹ yòrò nígbà tó wà láyé? Because èmi ò understand o. Pẹ̀lú irú voice note tá a gbọ́, pẹ̀lú bí Mohbad ṣe ń kó fún Wùnmí yẹn, so irú Mohbad yẹn lẹ sọ pé ó gbọ́mọ lọ fún bàbá, ó wá bẹ̀rẹ̀, ó gbé placenta lọ fún bàbá ọmọ, ó bẹ̀rẹ̀ sí ní gbọ́mọ kẹ́, ó ń wọ pampers fọmọ, ó ń gbọ́mọ kiri. Bẹ́ẹ̀ ni, ẹ mọ̀ pé Mohbad kan ló bí Liam, ẹ̀dẹ̀ wá placenta, ẹ máa ń jà fún placenta ni. Ẹ mọ̀ pé Mohbad kan ló bí Liam o, lẹ́dẹ̀ fẹ́ gba placenta, lẹ́fẹ́ sin placenta, àbí?
Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, Mr. Josie Aloba, Daddy Mohbad, àbí kí ni mo kí n pè? Bóyá bàbá Blessing ni kí n pè yín, torí àmọ́ bí ẹ̀yin lẹ bí Mohbad báyìí. Ó kẹ́ jẹ́ kí n pè ní bàbá Blessing àbí Josie until tí wọ́n bá proof fún wa pé ẹ̀yin lẹ bí Mohbad àti mọ̀ bí ẹ̀yin lẹ bí, torí ẹ gbọ́dọ̀ bí Mohbad kí gbogbo nǹkan tẹ̀ ń ṣe kẹ́ṣe. Ẹ gbọ́dọ̀ bí Mohbad kán ló kú, kẹ́ má béèrè kú tó pa, kẹ́ sáré lọ máa gbé, kẹ́ máa gbé wọlẹ̀. Ẹ gbọ́dọ̀ bí Mohbad kẹ́ dúró síbi olórí ẹ̀. Màjèsí ò kí ń tọwọ́ ọmọ ọwọ́ bàbá ẹ̀ wọlẹ̀ ní nǹkan tá à ń gbọ́ nìyẹn. Ẹ gbọ́dọ̀ bí Mohbad kẹ́ lọ mú òkúta kẹ́ gbẹlú láyà kẹ́ máa rẹ bẹ́ ṣe rẹ yẹn. Ẹ gbọ́dọ̀ bí Mohbad. So ṣe ní pé reason tá gbọ́dọ̀ fi béèrè bàbá Mohbad ó pọ̀ rẹpẹtẹ. Reason tá gbọ́dọ̀ fi béèrè ẹni tó bí Mohbad ó ti pọ̀ jù. Paternity Mohbad a gbọ́dọ̀ question ẹ̀, because ẹ gbọ́dọ̀ jẹ́ yìí lẹ bí Mohbad kẹ́ rí pool of blood nínú àbí tó kẹ́ rí pool of blood, kẹ́ dẹ̀ má lè sọ̀rọ̀ fẹ́ni kankan gbọ́. Ẹ gbọ́dọ̀ jẹ́ yìí lẹ bí Mohbad kọ́mọ kú, kẹ́ má lọ report ẹ̀ ní police station, kẹ́ dẹ̀ má gbé lọ kẹ́ fẹ́ lọ sí. Ẹ gbọ́dọ̀ jẹ́ yìí lẹ bí Mohbad kẹ́ lọ park Mohbad sójú títì for how many hours tílẹ̀ fi mọ́, láì ṣe pé kò níyàwó, kó lọ́mọ, kò nílé. Kò gbọ́dọ̀ jẹ́ yìí lẹ bí Mohbad kẹ́ rẹ̀ kú rẹ̀ bẹ́ ṣe rẹ̀ yẹn. Kò gbọ́dọ̀ jẹ́ yìí lẹ bí Mohbad kẹ́ sọ Mohbad, kẹ́ sọ̀rọ̀ ayé di celebrity nígbà tí Mohbad kú. Kò gbọ́dọ̀ jẹ́ yìí lẹ bí Mohbad kí Mohbad máa tí kó sì wà ńlẹ̀ kẹ́ ti máa béèrè mọ́tò tó ní ilẹ̀kùn mọ́tò dà, bàtà dà, aṣọ dà. Ẹ jọ̀ọ́ sà, a fẹ́ mọ ẹni tó bí Mohbad gangan, because ẹ̀yin yìí, ẹ̀yin kọ́ lẹ máa bí Mohbad, ẹ̀yin kọ́ lẹ máa bí Mohbad. Ẹ̀dẹ̀ làwọn tó ń pè yín pé ọmọ yẹn kán sí kán sí, torí ẹ pé baálẹ̀ lọ́jọ́ yẹn náà, baálẹ̀ náà sọ pé ẹ̀sìn pé òun lóru, pé òru lẹ fẹ́ sí ọmọ. Àwọn tó ń pè yín tí wọ́n fẹ́ kí ẹ sí ọmọ yẹn tipátipá yẹn, a fẹ́ mọ̀ wọ́n sà, because mo mọ̀ pé àwọn kan wà nídìí ẹ̀. Àwọn tí wọ́n ń pè yín pé kẹ́ sí ọmọ yẹn, kẹ́ sí ọmọ yẹn, àwọn náà lọ tún ń pè yín pé kẹ́ bá wọn gbógun ti Liam torí owó yìí náà ni o. Àwọn tí wọ́n ń pè yín pé kẹ́ sí ọmọ yẹn, pé kẹ́ sí ọmọ yẹn, àwọn náà ni ẹ̀ ń fún ní feedback pé all case settle, all station settle, wọ́n ti gbé sí. Àwọn náà lẹ́jọ́ ń sọ. Àwọn tí wọ́n ń sọ fún yín pé kẹ́ lọ gbé sí yẹn, àwọn ni wọ́n ń sọ̀rọ̀. Àwọn tí wọ́n èlò ni wọ́n fún yín, kí nìkan tó ṣẹlẹ̀ gangan tí ẹ fi sùn tí ó jẹ́ pé ẹ gbọ́dọ̀ gbọmọ yìí sí? Ẹ report ọmọdé yìí police station o, ó kú o. Ẹni ẹ lọ sí police station fún report. Ẹ mo lọ sí police station fún report nǹkan ó yàtọ̀ sí pé mo wá report case o. Ẹ report case yẹn o. Wọ́n ní kẹ́ lọ sí judicial yín, ǹjẹ́ ẹ padà lọ́bẹ̀? Ẹ lọ́bẹ̀ o. Tó bá jẹ́ pé lóòótọ́ lẹ̀ ń wá ikú tó pọmọ yìí, ẹ padà lọ sí judicial yẹn rìn o, ẹ gbókù yẹn lọ síbẹ̀ o. Wọn ò ní kẹ́ gbókù wá torí gbogbo àwọn tó ń dájọ́ fún yín ṣé nínú táwọn, ah, in this country, if this happen to be in UK, if this happen to be in America, can you take a body, òkú tó ti kú, kó gbé lọ sí police station? Nǹkan tí ò right to right, o ò lè gbókù wàá gbé ọlọ́pàá wá sínú sí ni wọn ò ń gbókù lọ báyọ̀ police station. Àwọn ọlọ́pàá dẹ̀ sọ pé ẹ kọ statement, ibo lẹ ti kọ statement? Mo rí pé speaker yín ń béèrè lọ́wọ́ yín lẹ́kọ̀ọ́ pé kí ló ṣẹlẹ̀ police station, ẹ lè sọ̀rọ̀, ẹ kò bypass ẹ̀ ni, torí pé nǹkan tó ṣẹlẹ̀ police station yẹn yín gan fẹ́ kọ́ àwọn mọ̀. Àwọn legal team yín yẹn, ẹni kọ́ lọ sí police station tẹ́ ní ẹ lọ report, ẹni kọ́ bá wa gbé statement tẹ́ kó jáde, kẹ́ yé parọ́ fún wọn. Ẹ bá wa sọ fún wọn pé police station báyìí lẹ lọ o, kán lọ síbẹ̀, kán lọ confirm, kán lè gbé statement tẹ́ kọ. Ẹni kọ́ gbé síta káàrí tẹ́ bá kọ statement lẹ́niwẹ̀ lọ́jọ́ yẹn. Ẹ kọ statement lẹ́niwẹ̀, right? Èmi ni mo ní gbogbo right yìí tẹ́ máa ṣe yìí náà lẹ́ ń ṣe. Àdẹ̀wà sọ fún yín lẹ́nìí ṣe rí díẹ̀ nìyẹn ẹ nígbà a ní kẹ́ bá wa wá motive, ẹ má bá wọn ọlọ́pàá wá motive. This result is inconclusive. There's nothing that can make it conclusive. Kò sí nǹkan tó lè make it conclusive. Owó nìkan lẹ kàn fẹ́ gbà lọ́wọ́ àwọn nuisance, àwọn tó ń tẹ̀lé yín. Good afternoon, Tèmítọ́pẹ́. Bó ṣe jẹ́ inconclusive yẹn, kò sí nǹkan tó lè change ẹ̀. Amẹ́ríkà lọ ti ṣe, kò dẹ̀ lè conclusive mọ́. Àfi tẹ́ bá máa gbá àwọn mugun yìí o, wọ́n lè máa dáwó lọ o. Ṣe ti gbọ́? Ṣe mọ̀ pé bitterness ò jẹ́ káwọn yẹn mọ̀ nǹkan tó ń ṣe? Gbogbo wa wà á pì kó wà inconclusive. Ẹ̀yin lẹ jẹ́ kí gbogbo ẹ̀ wà inconclusive, torí pé àwọn kan ló ní kẹ́ bá wọn make it inconclusive.
Because you have to come and tell us why. Ọmọ yẹn wá sọ̀rọ̀ sí Sahara Reporter lánàá, ẹ wá ké kílẹ̀ ń gbó bí ajá fún. Ṣé ẹni kó má sọ̀rọ̀? Ṣé ẹni bí Wùnmí jọ́dẹ̀ ni? Wùnmí ò kí ń ṣọ̀dẹ̀. Kẹ́ ẹ gbó bẹ́ẹ̀, kẹ́ ẹ gbó dọ̀la. Ìjọ tó bá tún fẹ́ grant tayọ á grant ẹ̀. Kẹ́ ẹ gbó di ọ̀la. Ìjọ tó bá tún ní nǹkan láti sọ á sọ. Ó lè defend rẹ̀, kò ń ṣọ̀dẹ̀. Ẹlẹ́sìn níbi tí
Wọ́n sọ níjẹkújẹ ọgbẹ́ owó ẹni tó máa gbà náà wà.
Gbogbo ẹ̀kọ́ rí bó ṣe rí
ẹni ẹ̀sìn níbi tí wọ́n ti ẹni ẹ̀sìn níbi tí wọ́n ti sin ọmọ. Báwo lẹ ṣe wà ń bẹ̀? Ó yá, ẹ wá bá wa sọ ẹni tó rẹ ẹbẹ̀ yẹn, ẹ wá sọ fún wa.
Bọ̀ ń gbàtà yín débẹ̀, kí lẹ̀yin rí tí Wùnmí ń ṣe?
Ṣe rí ń sìn, mo béèrè kí náà ṣe, kí ni Wùnmí ṣe? Wọ́n ní Wùnmí wà ń tà nígbà tí Ìyálọ́ládé débẹ̀. Ṣe nígbà tí wọ́n lọ síbẹ̀ yẹn, Ìyálọ́ládé àti Jòsí jọjọ débẹ̀ ni. Gbogbo nǹkan tó máa ń ṣe ni Jòsí ní Ìyálọ́ládé máa ń wà bẹ̀, wọn ò ní sọ síta.
Ó ti kú already.
Ṣe bẹ́ẹ̀ ni pé Wùnmí ní death certificate lọ́wọ́, ṣẹ́yìn lẹ gbé fún? Nígbà tá ẹ lọ sí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, wọ́n ń béèrè lọ́wọ́ yín pé ṣé ẹ rí death certificate lọ́wọ́ ẹ ní information bó tún ti wà lọ́wọ́ ẹ̀ sí àbí? Ẹ explain táyà. Wùnmí ò ràn yín, Ọlọ́run. Wùnmí ò ràn yín. Tí ọba ní kíyàn má tẹ̀, tó bá ti tẹ kó má kú lókù.
Tí ambulance tó gbé wá láti Lẹ́kí, tàbí change ẹ̀ sínú another ambulance ní Kòròdú yẹn. Inú mọ́tò ẹ̀ ló wà mọ́jú.
Ẹ jọ̀ọ́ bá mi gbọ́ side yìí o.
Inú mọ́tò ló wà mọ́jú.
Inú mọ́tò ló wà mọ́jú.
This is the voice of Iyalolade o. This is Iyalolade, Baba's girlfriend. Wọ́n jọ wà níbẹ̀ ni, wọ́n jọ gbé òkú kúrò láti Lẹ́kí ni. Ṣẹ́rí Iyalolade, I'm going to tell you about this Iyalola. Iyalolade yìí, wọ́n àti Jòsí ọjọ́ máa lọ lé babaláwo lé ológun kiri ni. Ó wà ní police station lọ́jọ́ yẹn náà. Wọn àfàmìlì o, ọjọ́ máa lọ lé ológun kiri ni. Nígbà tí ìyá Mohbad sọ pé wọ́n ní pé kóun má ṣe Mohbad wá, àwọn àti Iyalolade lọ́jọ́ lọ ṣoògùn bẹ́ẹ̀ náà tó ní kó lọ má ṣe Mohbad wá. Òun náà sọ pé woman yìí náà sọ pé ìyá Mohbad fẹ́ bá jà police station lọ́jọ́ yẹn. That is Iyalolade o. Nígbà tí wọ́n pè wọ́n pé ọmọ kú, wọ́n jọ dé ilé yẹn ni. Wọ́n dẹ̀ tún jọ gbé Mohbad lọ ni. Títí tó fi sin Mohbad báyìí, wọ́n jọ wà ń bẹ̀ ni. Ẹ máa gbọ́ lọ. Wọ́n wá láwọn.
Ókè, wọn gbà lọ́sítítù, ẹ ó wá wà ní mọ́tò tílẹ̀ fi mọ́.
Wọn gbà, ọwọ́ wà ní mọ́tò yẹn. So èmi àti bàdà wa kúrò ńbẹ̀.
Ṣé inú ambulance ni mọ́tò yẹn àbí ní mọ́tò wo ni?
Ṣé wọ́n láwọn jọ kúrò ń bẹ̀. Ẹ máa gbọ́ o.
Ambulance sẹ́yìn náà báyìí.
Kí lẹ kúrò ń bẹ̀ lọ ṣe?
Ó kọ̀ jókòó, ó kọ̀ wà ní mọ́tò látàlẹ́ mọ́jú. Wọn ò gbà ní ẹni, kò sí mọ́ṣúárì, wọn ò gbà mọ́ṣúárì.
Wọn ò gbà mọ́ṣúárì, wọn ò gbà ní station.
Irú Nàìjíríà wo leléyìí o?
Ẹ máa gbọ́ o. This was last year now.
Káníkọ̀ tẹ̀ ṣe gbà ní General Hospital Ìkòròdú yẹn ni. Láti èyí tún dá.
Torí ẹ̀ dáàdì ṣe ní kó lọ sí pé kí ni gbogbo eléyìí.
Àbí?
Àṣà máa gbé sínú, ṣá máa gbé Àṣà máa gbé sílé ni.
Ẹni ṣe máa gbé sínú ilé ni.
Ok, láti alẹ́ ìtẹ̀yìn ti gbé kúrò, bí aago mélòó lẹ ti, láti bí aago mélòó lẹ ti gbé kúrò nílé wọn yẹn? Wọ́n ti gbé, wọ́n ti gbé.
Kúrò ní Lẹ́kí ní nǹkan bíi 9 o'clock lálẹ́.
9 o'clock lálẹ́.
Ok.
So ìgbà tá a fi ṣe gbogbo wàhálà yẹn, a wà ní station for good one hour.
Ẹ wà ní station for good one hour. Ṣebí 3 hours lẹ́yìn lẹ́yìn ló ń station, àwọn náà ẹ wà ní station for one hour. Ṣe ni pé ó ní a wà ní station, ó wà ń bẹ̀. Ó wà ń bẹ̀ ni, kò ń ṣe pé wọ́n sọ fún. Ó ní a wà ní station for good one hour, ó wà ń bẹ̀ ni.
Ẹ̀kọ́ dẹ̀ fún wa ní ìwé báyìí. Wọ́n gà ṣe bọ́ta lè lọ ní no. Sísílítà aláìníbi tó ti kú yẹn kan kílẹ̀tà àgbàwé láti bẹ̀.
Ẹgbọ́n nǹkan tó sọ, wọ́n ní vicinity ibi tó ti kú yẹn ń kọ́, kílítẹ̀ ìgbàwé láti bẹ̀. Nǹkan tó ọlọ́pàá sọ fún yín nìyẹn pé no, ibi tó ti kú yẹn kẹ́ gbé padà lọ, ẹ lọ síbẹ̀ kẹ́ lọ gbàwé ńbẹ̀. Nǹkan tó sọ nìyẹn, nǹkan tó sọ fún yín nìyẹn.
Wọ́n ṣe pé pé èèyàn ṣe ní mò ń fún àwọn olè fún wa ní ìwé nìyẹn pé àwọn ò fẹ́ wàhálà.
Bẹ́ẹ̀ ṣe wọ́n kúrò bẹ́ẹ̀ ni.
Wọ́n náà wọn ò fẹ́ wàhálà, bọ́ọ̀ ṣe fún yín níwèé nìyẹn, jẹ́ kí n máa.
Bẹ́ẹ̀ ṣe kúrò bẹ́ẹ̀ ni.
Kúrò bẹ́ẹ̀ nìyẹn. Bàyẹ̀ kúrò bẹ́ẹ̀ la gbé bọ̀ ní Kòròdú.
Ẹ wá ń gbé lọ Kòròdú.
Ní kan bí 2 o'clock.
Wọ́n náà dé Kòròdú bíi 2 o'clock lóru. Ọmọ ọlọ́mọ.
Lọ́dọ̀ àwọn yẹn náà, àwọn yẹn náà wò.
Látago 9 ẹjọ́ kẹ́kúkú ti fílẹ̀ ńlé kọ́ bá wa ẹ̀ ń bá mọ̀ ẹ̀sìn lé, ṣé kò bẹ́tà rádaràdá tẹ̀ fọmọ yẹn ṣe? Torí pé kí ni nǹkan tó wà lọ́kàn yẹn, àwọn tó ń sọ fún yín pé Ọmọ yẹn gbọ́dọ̀ sùn bẹ́ẹ̀ o, kí nǹkan má bàa change o. Ọmọ yẹn gbọ́dọ̀ sùn bẹ́ẹ̀ o, kó má bàa lọ jí o. Ọmọ yẹn gbọ́dọ̀ sùn o, ìyẹn gbọ́dọ̀ lọ o. Àwọn yẹn ló ń direct yín. Ẹ wá sọ àwọn tó ń pè yín tó ń direct yín, because ẹ gbọ́dọ̀ sọ fún wa pé èrò ọkàn yín lẹ fi ṣe gbogbo nǹkan tẹ́ ń ṣe. There must be some people behind it tí wọ́n ń pè yín tẹ́ ṣe ń ṣe gbogbo wàhálà yìí lóru yẹn. Lóru. Àwọn mùsùlùmí gan, tí òkú bá kú ní after 4 o'clock, tó bá ti kí asri, they will leave that òkú till the next day láti sí. Wọ́n á fi sílẹ̀ nulẹ̀. Kì í ṣe pé bí ọmọdé ìkúkú accident, mọ́tò accident, tábà ní pé kò ṣe rí o. Kò sí nǹkan tó ṣe o. Gbogbo tẹ́ sọ pé ọ̀rẹ́ jẹ́, kò sí nǹkan tó ṣe. Ara ẹ̀ ń dán gbinigbini ni, èmi rí fídíò ẹ̀ live and direct. Ara ẹ̀ ń dán ni, kò sí nǹkan tó ṣe gbogbo ara ẹ̀. Gbogbo ariwo tẹ́ ìpa láti jọ ìmú mo rí pé ìgbà tẹ̀lẹ̀ dé, àwọn pathologist dẹ̀ sọ fún yín pé kò sí wọn gun lọ́bẹ̀. Ṣé yẹn dẹ̀ ti tó? Àwọn tẹ́ ń wò yín, tẹ́ ń parọ́ fún pé Wùnmí gun, Wùnmí gun lọ́bẹ̀ yẹn, báwo lẹ tún ṣe lè fèsì wọn nígbà tí pathologist sọ pé wọn gun lọ́bẹ̀? Báwo ló sì ṣe ń wò yín? Lọ́ọ̀yà yín, kí pathologist tó sọ̀rọ̀, lọ́ọ̀yà yín sọ pé àwọn rán àwọn èèyàn lọ́bẹ̀, wọn ò rí ibi tó ti gun òkú, àwọn ọmọ ibi nǹkan tẹ́ ń sọ. Àtìgbà ilẹ̀ tí ń gbógun ti lọ́ọ̀yà Òdùmọ̀ṣù torí ẹ̀ fẹ́ òótọ́. Àwọn tó ń wò yín, àwọn olórí burúkú tó ń wò yín, irọ́ yẹn náà fẹ́ gbọ́. Ṣáwọn tó ń wò yín yẹn ò lè béèrè béèrè lọ́wọ́ yín ni pé ṣe bẹ́ẹ̀ ló gún ọmọdé lọ́bẹ̀, kí ló dé tí ọ̀bẹ yẹn ò tún sí mọ́? Nínú justice for Mohbad yìí, ẹ wá dúró irọ́ tẹ́ ti pa. Kí ló dé tí gbogbo irọ́ tẹ́ ti pa yẹn, kí ló dé tí ẹ wá proof ẹ fáwọn tó ń wò yìí, reason tẹ́ fi pa? Tẹ́ bá ti pa irọ́, tó bá ti já, ẹ mú ẹ kúrò ní díẹ̀, ẹ tún gba bòmí. Àwọn tó ń wò yín yẹn, why can't they ask questions pé ah, ẹni wọ́n gọ́mọdé yìí lọ́bẹ̀, lọ́ọ̀yà yín ní pé òun àwọn rán àwọn èèyàn lọ síbẹ̀ pé kò sí ọ̀bẹ kọ̀ọ̀kan lára ẹ̀. Ibo lẹ́yìn ti rí ọ̀bẹ? Kí ló dé tẹ́ gbọ́dọ̀ ní èlé ẹni ẹlẹ́ni tí ò ṣẹ̀? Àwọn wo ló sanwó fún yín pé kẹ́ máa parọ́? Because mi rò pé ẹni dídí máa parọ́ tó bá yẹ pé àwọn èèyàn kan sọ pé yín pé wọ́n ń kọ script fún yín pé next thing tó yẹ ká, next thing tó yẹ ká ṣe lélẹ̀. Because ẹni wọ́n gún ọmọdé yìí lọ́bẹ, lọ́ọ̀yà yín, ìgbà tí lọ́ọ̀yà yín ti dé tó ti níwọ̀n gún wọn lọ́bẹ yẹn, ìgbà yẹn ló yẹ káwọn tó ń wò yín ti sá fún yín pé onírọ́ ayérayé ni yín. Bọ̀ wọ́n sì jókòó síbẹ̀ tó rá láìda làwọn náà, wọn láyọ̀ nínú ilé wọn. Èmi ò ní máa worú nǹkan bẹ́ẹ̀ yẹn. Mo lè má mọ ohùn mi rí kí má kí wùn mí. Mi ní máa worú ṣó bẹ́ẹ̀ yẹn kí kó dẹ̀ máa pa irọ́ bẹ́ẹ̀ yẹn, kí tí irọ́ yẹn bá ti já báyìí, tètè lọ́n lọ ẹ̀. Lórí platform tèmi, kò sí irọ́ kankan tí mo ti pa fún yín rí. Kò sí irọ́ kankan tí mo parí, tí mo sọ rí tó járí. Bó irọ́ tẹ̀yìn ń pa lórí Justice for Mohbad, ẹ wá dúró tọ́tẹ̀, ẹ̀yin lẹ gbé CCTV wá o fáwọn tó ń wò yìí. Wùnmí nìyẹn, CCTV Wùnmí nìyẹn, wo CCTV. Ẹ̀yin tẹ́ ẹ wò wá, ẹ ní ṣìyàwó fẹ́. Ẹ̀yin tẹ́ ẹ wò wá, gbogbo yín, ẹ ní sílé, ọmọ yóò ní sílé yà, ẹ bá wa ṣàmì lórí kíni. Wùnmí òde sọ pé kò CCTV, CCTV ló ti dé yìí o. Ẹ gbé CCTV wá, footage, ẹ wá show wa, ẹ wá show ẹ fún wa lórí social media. Nígbà tẹ́lẹ̀ show CCTV fún wa yẹn, táwọn èèyàn dẹ̀ ti rí i pé irọ́ ni CCTV yẹn jọ, kí ló tó ń béèrè question lọ́wọ́ yẹn pé kí ló tẹ wá show ẹ̀ fáwọn? Ṣé ẹ respect àwọn tó ń wò yín yẹn ni? Àwọn tó ń wò yín yẹn, ṣé bẹ́ẹ̀ lórí wọn kú ni? Àbí èèyàn gbọ́dọ̀ mú ọmọnìkejì ẹ̀, kéèyàn hate ẹ̀, kéèyàn má nídìí láti máa ṣàbòsí láì nídìí? Ẹni tí ẹ̀ ń tẹ̀lé tó ń sọ̀rọ̀ fún yín, ẹ́ ó sẹ́ni tó ó sì ṣó fún yín, ó parọ́ lẹ́nìí, ó pa lọ́la, ó já, ó pa lọ́túnla, ó já, ó pa. Kí ló dé tẹ́ ẹ̀ béèrè pé ah, ọmọdé irọ́ ẹ̀ ti pọ̀ jù? Ṣé ẹ nídìí láti mọ Wùnmí àbẹ́ ní láti fẹ́ràn Wùnmí kẹ́ tó sòótọ́ ni? Nígbà tí mi bá jòsí ṣe mi ìṣàbàjà, ìgbà tí mo rí pé rọ̀ ẹ̀ ti ń pọ̀ tó wá ń sọ níta, tó lè pé irọ́ ló pa fẹ́mi lẹ́yìn, nǹkan tó ń sọ lẹ́yìn ọ̀tọ̀, nǹkan tó sọ wájú ọ̀tọ̀, mo tètè ya padà lẹ́yìn. Mi ò ń ṣòṣì, mi ì dẹ̀ mọ Wùnmí rí ńgbà yẹn náà, mi mọ Wùnmí rí. CCTV tẹ́ gbé wá fún wa yẹn, tẹ́ ẹ̀ ń ṣe táwọn èèyàn sọ pé ah, Ọlọ́run o, ah, wáyé tó ọmọdé olórí burúkú ọmọ Wùnmí ṣe ń parọ́ báyìí, ah, CCTV yẹn ti wà ń bẹ̀. Nígbà tí wọ́n dẹ̀ gbé CCTV yẹn, táwọn èèyàn ṣó déètì ẹ̀ fún yín, tó jẹ́ pé a year before kí Mohbad tó kú, inú tẹlifíṣàn lẹ ti lọ gé nínú movie. Kí lẹ fẹ́ gain tẹ́ fi go to that extent? What did you want to gain? What did you want to gain from this justice for Mohbad? Tẹ́ ní láti pa irọ́ mọ́yàn. Ẹ wá lọ wo movie, Gé CCTV, ẹ wá gbé jáde. Wùnmí nìyẹn o, nọ́ọ̀sì ló ń wọlé yẹn o. Nígbà táwọn tó ń wò yín yẹn, ṣáwọn tó ń wò yín yẹn ò béèrè up to now pé CCTV ọjọ́ yẹn ń kọ̀? Ṣe bẹ́ẹ̀ ti gbé CCTV wá fún wa, kí lè tó tún sọ pé ẹ kíní kan? Kí lè tó tún sọ̀rọ̀ CCTV yẹn? Then àwọn tó ń wò yín yẹn, tẹ́ ẹ sọ pé ẹ fẹ́ ṣe DNA yẹn, wọn ò lè béèrè pé ṣe bí wọ́n ní result DNA lọ́wọ́, kí la tún nìdí? Ẹwọ́ náà mú yẹn síta náà, àbí èwo ló ṣe DNA? Ó ní result wà lọ́wọ́ ẹ̀, ó dẹ̀ sọ hospital tá a ti ṣe fún yín, ó sọ fún wa hospital tá a ti ṣe DNA, ó sọ fún wa, ó dẹ̀ ní result wà lọ́wọ́ ẹ. Jọ̀ọ́, kí ló tún béèrè DNA fún? Ṣé result tó wà lọ́wọ́ yín yẹn ò ṣe é lò ní? Ẹ lọ lò fún gbogbo nǹkan tẹ́ bá fẹ́ lò fún. Ẹ gbé CCTV wá nítorí àwọn tí ò ní làákàyè, tí ò ní wádìí nǹkan dájú, because tí yóò bá ní ọpọlọ, wàá lọ wá CCTV yẹn fúnra rẹ̀, wàá wò báyìí, wàá stream ẹ̀, wàá wá rí date ńbẹ̀. Ilé yẹn kò ń ṣe ilé àwọn Wùnmí. Gbogbo nǹkan tó wà ńbẹ̀ kò ń ṣe ilé àwọn Wùnmí. Ẹni yẹn kò sí Wùnmí bẹ́ẹ̀. Ẹ kò wá ń tọ́ àwọn èèyàn nítorí káwọn èèyàn lè máa sọ pé ọmọ burúkú lọmọ yẹn. Tẹ́yìn lè láwọn ọmọ tí ń lé àti ẹ̀gbọ́n pé àwọn tó ń host fún yín, ayé wọn ti bàjẹ́. Ṣé àwọn tó ń wò yín yẹn náà, àwọn 1,000, 2,000 tó wò yẹn, ṣé bẹ́ẹ̀ ni gbogbo ayé wọn bàjẹ́ náà? Ṣé àwọn iná ti yọ? Ṣé àwọn èèyàn láyọ̀ ọmọ ni? Because èmi gan fúnra máa ń jókòó, máa ń wò pé àbáwọn Yorùbá òkè láyọ̀ ọmọ ni tí èrò lè fi pọ̀ báyìí, tí wọ́n dẹ̀ máa wo irọ́, tí most of them dẹ̀ ń wò ẹ̀ báyìí pé irọ́ ló pàtó dẹ̀ ń wò ẹ̀. Kàtẹ́ gbàgbé àwọn tó ń wò, àwọn tó ń comment yẹn, ṣé àwọn yẹn ò lè question yín ni pé kí CCTV jọ yẹn ń kọ́? Kò yẹ ká tún padà sórí CCTV mọ́. Ṣe bẹ́ẹ̀ ní CCTV ti wà, gbogbo proof tẹ́ ní ẹ get fúnra yín, kí ló tẹ́ wàá lò ní kóòtù? Tẹ́ ẹ̀ ṣe ń bẹ Prime Boy kó máa bá yín parọ́. Prime Boy, jọ̀ọ́ bá wa parọ́, a máa sanwó fún ẹ. Prime Boy, jọ̀ọ́ bá wa parọ́, a máa fún ẹ lówó, jọ̀ọ́, a máa fún ẹ lówó, jọ̀ọ́. Ẹ máa dúró promise tẹ́ ṣe fún Prime Boy kó tó lè ṣe nǹkan tó ṣe yín jẹta. Ẹ mọ̀ pé ẹ ń rán Prime Boy lọ sí bèbè ẹ̀wọ̀n nítorí report tó kọ́kọ́ sọ, gbogbo statement tí Prime Boy kọ ní police station, under caution ló ti kọ́, tí wọ́n dẹ̀ gbọ́dọ̀ mọ̀ pé irọ́ wà nínú ẹ̀. Ó ẹ̀ṣẹ̀ tó wá ń sọ nǹkan tó yàtọ̀, ó ẹ̀ṣẹ̀ tó wá ń sọ nǹkan tó yàtọ̀ sí nǹkan tó wà nínú statement tó kọ ní police station, ó tún wá ń sọ. Ẹ̀yin wá hèlẹ̀, ẹ wá ń fún lówó, ẹ wá ń sọ pé Prime Boy ọmọ ni ẹ, Prime Boy fàájá, ó fàájá, kò fàájá. Ẹ jọ, ṣé nǹkan tí Prime Boy sọ lọ́jọ́ yẹn, ẹ wọn bá kò bá sùn, gbà tí ò bá sùn, òun ló pa Mohbad. Tí Wùnmí bá tẹ̀ fi padlock sí díẹ̀, ṣé padlock yẹn ló pa Mohbad? Ẹ wo, ẹ fẹ́ kú, ẹ sunkún kú, ẹ lẹ́ẹ̀kí sùn, ẹ ní sùn. Àwa ń sùn tiwa, wò rán yín. Àwa ń sùn tiwa, ẹ̀yin lẹ lè sùn nítorí pé irọ́ lẹ fi ń ṣayé, onírọ́ ò kì í sùn. Ẹni wọn CCTV rèé o, òun rèé o, Wùnmí nìyẹn, Wùnmí ló wọlé, Wùnmí ló wọlé. Mo wà níbẹ̀ tí mo wo ìnà, Wùnmí ló wọlé yẹn, Wùnmí ló wọlé yẹn, ha ha ha, nọ́ọ̀sì ló tẹ̀lé yẹn. Ẹ wọ àwọn wèrè, àwọn kan dẹ̀ ń kọ́ mẹ́, wọ́n dẹ̀ ń comment. Nígbà tẹ́ máa padà wá, tẹ́ sọ̀rọ̀ CCTV mọ́, kò sẹ́ni tó ní làákàyè, àwọn èèyàn tó níyàwó lé, tó lọ́mọ lé, tó lọ́kọ lé, kò sẹ́ni tó lè máa béèrè ìbéèrè. Ìkwẹ́sọ̀ tẹ́ kì í béèrè yẹn, òun ló jẹ́ káwọn Nigeria government máa fìyà jẹ yín. You cannot talk, you cannot ask question. Why did you bring this to us? Why did you present it? You are a presenter. You have to find out the truth before you bring it to your audience. You can't just bring rubbish. Kò ní kò tún ní àkòrí bẹ́ẹ̀. Presenter ni ẹ. You have to find out the truth because gbogbo akọ̀ǹgẹ̀sì kò dé court. Nǹkan tí ẹ ṣe ni pé gbogbo bí tẹ́ ẹ dé, ẹ ń lulẹ̀ nìyẹn. Nǹkan tí ẹ ṣe ni pé gbogbo nǹkan tẹ́ ẹ ṣe, ó pàbó ló ń já sí. Tẹ́ bá máa wá sọ ẹ ní Wùnmí ló ń fẹ́ wọn, Wùnmí ló ń fẹ́ governor, òun ló ń fẹ́ gbé, ó gbóbò fọba. Òbò mélòó gan ni Wùnmí ní? Òbò tó ní tí ò tí gbé fún Mohbad ló fẹ́ gbé fọba, ó fẹ́ gbé fún Joyè, ó fẹ́ gbé fún governor, ó fẹ́ gbé fún wọn Lẹ́kí, ó gbé fún wọn Kòròdú, ó gbé fún wọn Kẹjà, ó gbé fún wọn coroner inquest, ó gbé fún pathology. Kí ló dé? Ẹ ṣe òtítọ́, ẹ ṣe òtítọ́. Tí ọba ṣe òtítọ́, kò ní ìdàtí gbogbo fún yàn. Òbò mélòó gan ni Wùnmí? Àbí sì ń ṣe Wùnmí náà lẹ́ ń wò yẹn? Òbò mélòó ni Wùnmí ní tó ń gbé fún gbogbo ayé, tó jẹ́ pé Mohbad nìkan ni òróbò yẹn dó? Òbò tí Wùnmí ń gbé kiri, àbí placenta, àbíkílẹ̀ máa ń pè transformer tí Wùnmí ń pín kiri, kò dẹ̀ gbé sílẹ̀ ńlé, ó dẹ̀ ń gbé káàkiri gbogbo Lẹ́kí, ó ń gbé kiri, ó tún ti gbé lọ sí ọ̀dọ̀ pathologist ní LASUTH báyìí, ó gbé lọ sí ọ̀dọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, ó gbé kiri. Ẹ̀ẹ́dẹ̀ tí ì ṣẹ̀ka ara yín pé nǹkan ṣe yín. Ohun tí tẹ́ bá ṣòótọ́, ẹ lè láyọ̀. Tẹ́ bá ṣòótọ́, tẹ́ bá gbé dókè, ẹ ṣubú. Tẹ́ bá gbé dáàrin, ajábọ́. Tẹ́ bá gbé débi, ẹ wá dúró owó tẹ́ ti ná Irọ́, irọ́, ó wà expensive. Ẹ wá dúró owó tẹ́ ẹ ti ná. Tẹ́ bá fẹ́ gba lọ́ọ̀yà kan, ẹ parọ́ fún bẹ́ẹ̀ ṣe sọ pé ẹ fọ́ọ̀dù mọ́sùn, kí ló fà? Nítorí pé ó sòótọ́ lẹ̀ ṣe fẹ́. Irọ́ lẹ̀ ń wá. Lọ́ọ̀yà pọ̀ tó fẹ́ bá Wùnmí ṣiṣẹ́ láì san kọ́bọ̀. Látijọ́ tí Wùnmí ti bẹ̀rẹ̀ case, ẹ ti rí kó san kọ́bọ̀ fún lọ́ọ̀yà rẹ̀. Ẹ̀yin lẹ̀ ń sanwó lọ́tún lọ́sì tẹ́ ẹ̀ dẹ̀ rí result. For the fact that you're almost like, you're like 80% or kí n sọ pé 90% of you lẹ̀ ń support Josie, you're unable to get to achieve anything. You're unable to bring any result. It's a shame. You have the most speakers. Àwọn speakers tó kó ní social media tó lọ́kọ́ lé, ẹ̀yin ló ń follow, ẹ̀yin ló ń tẹ̀lé, ẹ̀yin ló ń speak fún. Lórí Facebook yìí, àwọn mélòó là ń sọ̀rọ̀ Mohbad, là ń sọ̀rọ̀ à ń support Wùnmí? Bí alájú méjì lọ, bí alájú méjì lọ. Ẹ wá dúró yín lórí TikTok, ẹ wo yín bẹ́yẹ pọ̀, àti Facebook àti TikTok, ẹ̀yin lẹ gba gbogbo ẹ̀ kan. Result dà? Ojú tì mí fún yín bẹ́ẹ̀ ṣe pọ̀ tó tẹ́ ẹ̀ rí result. Ẹ̀yin lẹ ra láyọ̀n fún yàn torí pé ẹ fẹ́ sọ̀rọ̀ dòótọ́. Ẹ̀yin 2,000 ń wò torí ẹ fẹ́ sọ̀rọ̀ dòótọ́. Ẹ̀yin ní 5,000 ń wò torí ẹ fẹ́ sọ̀rọ̀ dòótọ́. Tí 5,000 bá ń wò ìtẹ́ ẹ̀ mú result wá, ẹ ti fail. You are failed. Èmi tí mo ń wo iṣẹ́ mi ló mọ̀ ṣe show bóyá ẹ̀kọ́ lọ́sẹ̀. A lè pé èlè débì kankan, ẹ̀ẹ́dẹ̀ débẹ̀ náà. Ẹ ti gba lọ́ọ̀yà bíi mélòó? David Ọ̀nàbulẹ̀ àbí kí ló fàdílé, ẹ ti gbà yẹn, ẹ ti lè dànù. Nígbà tí ẹ bá yẹn sòótọ́ ọ̀rọ̀ náà ṣe le. David Fadilé, òótọ́ ọ̀rọ̀ náà ló bá yín sọ pé gbogbo nǹkan tẹ̀ ń ṣe, ẹ fi gẹ́ ilẹ̀ ẹ gbà. Òdùmọ̀sù náà ń sọ fún yín lẹ́yìn pé gbogbo nǹkan tẹ̀ ń ṣe, ẹ lè rí result. Ẹ ń pariwo ẹ fòdùmọ̀sù, ẹ fòdùmọ̀sù, torí ń sòótọ́ fún yín. Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ sá fún yín nítorí pé òun ò fẹ́ máa parọ́ fún yín, ẹ lè gbóòótọ́. Aláàjì Oríyọmí sá fún yín nítorí pé òun fẹ́ fọ́ yín lójú, tó tóun bá gbaṣẹ́ yẹn, òun á fọ́ ojú yín mọ́lẹ̀. Wàláhì, Aláàjì Oríyọmí mọ fat nínú gbogbo case yìí, because ó mọ̀ pé irọ́ lẹ fẹ́ rà, òun ò dẹ̀ ní irọ́ tóun fẹ́ tà fún yàn, tó rẹ̀ ní ò ṣe gbaṣẹ́ yẹn. Kudos to you, Aláàjì Oríyọmí. Èèyàn olóòtítọ́ ni yín. Ẹni tó bá jó lóòtítọ́ ò lè gbaṣẹ́ wọn. Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ gan ṣòótọ́, ó sá fún iṣẹ́ wọn ni. Wọ́n ń pè kò gbágo mọ́ bí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ṣe wà yẹn. Ṣebí ẹ̀yin náà gbọ́ tí speaker wọn sọ pé they been calling Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, is not picking up. Kò lè gbágo, irọ́ lẹ̀ ń pa. Torí ńgbà tẹ gbé story lọ fún, ṣe lẹ gbé story lọ fún pé Wùnmí ló pọkọ ẹ̀. Ìgbà tó gbọ́ story nígboro ló gbọ́rọ̀ nọ́ọ̀sì ló ní pé ah, ọ̀rọ̀ máa di yàtọ̀. Gbogbo ẹ̀ la wá understand, gbogbo ẹ̀ la mọ̀. Kì í ṣe a lè má gbé nǹkan wá sórí social media fún yín. In fact, àwọn nǹkan tó ń lọ pẹ̀lú ọba àti ìwọ speaker, gbogbo ẹ̀ ni mo ní proof ẹ̀ lọ́wọ́. Mo kàn ń wò ẹ̀ everything, gbogbo bó ṣe ń ṣe bí ẹni ẹ gbé mi lọ́kọ̀tù. Bring it, everything tó ṣàlẹ̀ táwọn ọba, bring them out. You bring them out. You are doing as if they don't doing anything. They are doing a lot. Gbogbo nǹkan tó ti send sí ẹ, bring it out. Confirm I have them. Ẹ máa máa parọ́, ẹ máa máa parọ́ fáwọn tó ń wò yín. Irọ́, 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 irọ́. Torí pé ti di pé àwọn yẹn náà dán, ìkorò wà nínú ayé wọn. Irú àwa tá a ní làákàyè bá a lè support irú yín. Irú àwa tá a ní làákàyè, mi lè wò yín lẹ́ẹ̀mejì kí má kúrò lọ́dọ̀ yín, because èmi ò ń wo ṣóòṣì kí má wẹ́ kó má parọ́, kí lè jókòó báyìí, kí lè máa kó irú rò lélẹ̀. Kí ló ń fa màmá kò wọ àwọn tó ń wọ ẹ pé àwọn tó ń wọ àbí bákan náà ni wà àbúrí wa ò pé ni. Ó mú CCTV wá, ẹ sọ̀rọ̀ ẹ̀ mọ́. Ẹ̀yin lẹ́ni ẹ ṣe DNA, ẹ sọ̀rọ̀ ẹ̀ mọ́. Ẹ̀yin lẹ sọ pé wọ́n fingerprint lọ́ọ̀yà Mohbad tó print, ṣé mọ̀ pé ẹ̀ sọ mọ́? Àwọn irọ́ yẹn bolẹ̀ ti wá rí. Ẹni à nígbà tí lọ́ọ̀yà Mohbad ó tọ́ print sínú will, ẹ̀yin lẹ́ni will wà, will ọ̀hún dàbà, ẹ̀ sọ mọ́, yẹn náà tún ti lulẹ̀. Àwọn ọ̀rọ̀ tẹ̀ ń pa tẹ máa ń stop yẹn, tẹ́ kì í sọ̀rọ̀ lọ́bẹ̀ mọ́ yẹn. Kí ló ṣẹlẹ̀ táwọn tó ń wò yín ò kì í béèrè pé Will yẹn dà? Ṣe bẹ́ẹ̀ ní will wà, níbo ló tún wà? Àbí kò tún sí mọ́? Ẹ̀yin lẹni death certificate wà lọ́wọ́ Wùnmí o. Nígbà tó béèrè lọ́wọ́ Jòsí ní ọ̀dọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, ó ní information. Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ sọ pé, "Did you see the death certificate?" Ó ní, "No information." Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ní, "You go put yourself for trouble. The thing wey you no see, wey you dey talk, you dey talk wetin you no see. This man no dey put yourself for trouble." Ó sọ fún ẹ because you can't be talking without fact. Gbogbo ọ̀rọ̀ tẹ́ ẹ̀ ń sọ lójoojúmọ́ ayé kò sóò ti tọ́ ẹyọkọ̀ níbẹ̀. Àwọn àdúrò ọ̀rọ̀ tẹ́ ẹ sọ lénìí, ẹni pé èmi ò kí ń rírì kúri, bàbá ò gbọ́dọ̀ ṣé ẹ̀ sí níbi tó ti sin Mohbad? Ẹ̀ sí bẹ́ẹ̀. Ta ló rẹ́ Mohbad? Ṣé kìí ṣe ẹ̀yin lẹ mú bíríkìlẹ̀ àlọ́bẹ̀? Ok, ẹ jẹ́ kí girlfriend yín tẹjọ wà ń bẹ̀ kó máa sọ, àbí mi mò ń sọ̀rọ̀? Ṣé mi mò ń sọ̀rọ̀? Ìyá Lọ́ládé, ẹ má bá mi sọ bó ṣe lọ fún
Wẹ́tà fún àdá, a ní kò sí ìwé o.
un.
Pélé la ti ń gbé bọ̀. Ẹni kò sáyè. Inú mọ́tò ẹ̀ ló wá wà ní láti táìmù ẹ̀ títí títí tí.
Ẹ̀yin dẹ̀ wà nú mọ́tò yẹn.
Náà mi ìsún mọ́tò ẹ̀ máa gbé mọ́tò dání, èmi gbé mọ́tò dání láti ilé.
Ok, so inú mọ́tò yẹn ló wá wà dẹ̀ mọ́jú, ẹ̀yin wá jókòó sínú, ẹ̀yin wà nú mọ́tò tí yín.
Ẹ wá èmi àti àwa ní mọ́tò tiwa. So èmi àti bọ̀dá pẹ̀lú ọmọ mi yẹn, àwa wá sílé.
Láago mélòó nìyẹn?
Ní nǹkan bíi adélé ní.
Ṣe ni pé ẹ gbé mọ́tò, ṣe ni pé inú mọ́tò náà ẹ wà, torí pé ẹ ń wá sympathy àwọn tó fẹ́ dá owó, àwọn tó fẹ́ máa parọ́ fún. Ẹ sọ nǹkan kan níbẹ̀ yẹn, ẹ ní pé ẹ lọ sílé lóru yẹn, ẹ fẹsẹ̀ rìn lọlé, ibẹ̀ yẹn jìnnà lóru, there's no bus. I trek home, I trek, I was tired. Mọ́tò ẹ̀yin àti Alọ́ládé lẹ́jọ́ kúrò bẹ́ẹ̀ nínú mọ́tò Ìyálọ́ládé bọ̀. Kí ló dé tẹ̀ ń parọ́? Ṣé kọ́ lè sympathize pẹ̀lú yín ni pé, ah, bàbá yìí wá ń rìn lóru? Irọ́ lẹ̀ pa. Gbogbo nǹkan tẹ̀ ń sọ pátápátá, bàbá, irọ́ ni. Àwọn èèyàn kan ní pé ọ̀rọ̀ bàbá yìí ò change, ọ̀rọ̀ yìí ojoojúmọ́ ló ń change. Àwọn tí ò mọ̀ yìí wọ́n sọ pé ọ̀rọ̀ yìí ò change.
Tàbí 4.
Òun sì wà nú mọ́tò.
Kò anybody ò sùn láti aláyẹ̀, ó dẹ̀ wà ní mọ́tò ẹ̀ á sùn, nobody tó sùn o.
Ẹ máa gbọ́ o.
So ìgbà tó di nǹkan bíi 6 o'clock, èmi àti bọ̀dá gbé mọ́tò wọn. Àwa ni ká lọ síbi orí ilẹ̀, ká kó àwọn mọ́là ìbí wa lọ kó àwọn mọ́là nínú gbẹ̀rígbẹ̀. So
Wọ́n ní nígbà tó di bíi 6 o'clock, ó ní èmi àti bọ̀dá àwa gbé mọ́tò wọn, àwa lọ sórí ilẹ̀ yẹn. Ṣe bẹ́ẹ̀ lẹ́ẹ̀ lọ́bẹ̀? Wọ́n nínú mọ́tò yẹn lẹ́jọ́ wà. Ó nígbà tó wá di bíi 6 o'clock, ẹ wá kúrò ńbẹ̀, ẹ wá fi òun sílẹ̀ ní ambulance, ẹ wá kúrò, ẹ wá lọ sí orí ilẹ̀ yẹn, ẹ wá lọ kó àwọn mọ́là ní gbẹ̀rígbẹ̀. Bó ṣe ṣẹlẹ̀ lọ́ṣẹ́ ń sọ yẹn, èmi kọ́ mò ń sọ. Gbogbo ìtẹ́ ìsọ lẹ́nìí yìí fake ní gbogbo ẹ̀. Nígbà tó ṣẹ̀ṣẹ̀ ṣẹlẹ̀ lèmi ti gbà lẹ́ti sọ gbogbo eléfẹ́ mi. Nígbà tí wọ́n ti dáwó fún yín lórí social media ní gbogbo ilé, ìgbà táwọn èèyàn tí fún yín lówó ní gbogbo ilé. Ṣé ń gbọ́n sìn? Ìgbà táwọn èèyàn tí fowó bà yín jẹ́ gbogbo ilé, ìgbà tẹ́ ẹ̀ tí wọ studio lélẹ̀, ẹ̀ tí wọ studio lélẹ̀, ẹ̀ tí máa kàngò ní gbogbo ìgbà yìí. Ìgbà tó ti ra Ray-Ban fún yín sí, irọ́ ló kù tẹ̀ ń pa every day, irọ́, irọ́, irọ́. Ẹ̀dẹ̀ fi ìpá wa máa wò yín, ẹ máa parọ́ mọ́ ọmọ nìkejì yín nítorí pé Wùnmí náà, bí wọ́n ṣe bí Mohbad náà ṣe bí òun náà. Ìyá Mohbad, ìyá Wùnmí òun ṣe olórí burúkú ni ò ṣe wá sọ̀rọ̀ lórí social media bẹ́ẹ̀ yẹn. Bẹ́ẹ̀ ṣàbí bẹ́ẹ̀ yẹn ṣe ní pé bàbá àbí bàbá Wùnmí kóun náà bọ́ta kó wá sọ̀rọ̀, ṣe bóun lẹ gbójú síta yìí? Ẹni pé ẹ ṣe bóun náà lẹ gbójú síta yìí, ẹ ṣe bí mi mo gbójú síta yìí, kí bàbá ẹ̀ náà gbójú síta. Kí ni bàbá ẹ̀ fẹ́ wá sọ? Kí ni bàbá ẹ̀ fẹ́ wá sọ? Kí ló ń dùn nínú ẹlẹ́wọ̀n yín? Kí bàbá ẹ̀ wá máa ṣẹ̀sín bẹ́ẹ̀ ṣe ń ṣẹ̀sín? Ṣẹ́rọ bí gbogbo nǹkan tó ń lọ, bàbá ẹ̀ ò mọ̀ ni. Tí bá fẹ́ gbé bàbá ẹ̀ wá sísìn, máa gbé wọn wá, bọ́ wọn lè wá. Ìyẹn tún kọ́. Ẹ máa dá sọ̀rọ̀ yín, kẹ́ máa dá rojọ́ yín, torí àwọn kọ́ lọ́pàá Mohbad.
Bọ̀dá wa wà ní site, èmi lọ kó àwọn mọ́là pẹ̀lú mọ́tò. Gbogbo àwọn mọ́là dé site ẹ̀, wọ́n ṣe wá, wọ́n ti gbóbẹ́ ti ga gan. Àwọn mọ́là yẹn ro ó yẹ tí wọ́n bọ́ta padà lọ sí gbẹ̀rígbẹ̀ padà gé.
Òun sì wà nú mọ́tò, òun sì wà nú mọ́tò ń gbà yẹn.
Inú mọ́tò ló wà gbogbo time tí mo sọ fún yín, inú mọ́tò yẹn náà ti dírẹ́sì.
Ṣẹ́gbọ́n nǹkan tó sọ?
Inú mọ́tò náà ti wà.
Ṣẹ́gbọ́n nǹkan tó sọ? Wọ́n ló wà nú mọ́tò, pé nú mọ́tò yẹn lọ ti dírẹ́sì fún. Kí lẹ ti wá sọ pé ẹ wọ́n ti bá wọ́n ti ẹ̀ ń bá àwọn ẹ̀ sílé, wọ́n ti wọṣọ fún, wọ́n ti fáwọn ẹ̀? Níbo ni wọ́n ti gérun Mohbad? Òkú ò ṣe gbé síta ni o. Mo lè gbé fọ́tò òkú ẹ̀ wá síta fún yín, kẹ́ wá rí tán bá gérun orí ẹ̀. Kí lẹ ń parọ́ fún? Kí nìkan tẹ́ ń parọ́ fún?
Girlfriend yìí ni ẹjọ́ wà ń bẹ̀ ni. Ó nínú mọ́tò yẹn ló ti dress ẹ̀, inú mọ́tò yẹn ló ti wọṣọ fún. Ṣé mi mò ń sọ̀rọ̀ ni? Kí lẹ̀ ń parọ́ fún? Kí lẹ̀ fẹ́? Kí lẹ̀ ń parọ́ fún? Káwọn èèyàn ṣàlè rí ọmọ yẹn bí èèyàn burúkú yìí náà ni, torí pé kò ní wádìí bọ́ǹkì yẹn, ẹ kò parọ́ kú náà ni.
Mọ́tò náà ti wọṣọ fún.
Ẹ máa gbọ́ o.
Kò síbi kankan tó ti gbà lọ́wọ́ wa.
Ìyá.
Inú mọ́tò náà ti wọṣọ fún. Kò síbi kankan tó ti gbà lọ́wọ́ wa.
Ìyá.
Ẹ dúró o.
Òbí ìgbà tí Bọ́lá dẹ̀ gbẹ́lẹ̀ tán, ó tún wá go time tí mo sọ fún inú mọ́tò yẹn náà ti dírẹ́sì. Inú mọ́tò náà ti wọṣọ fún. Kò síbi kankan tó ti gbà lọ́wọ́ wa.
Ìyá.
Òbí ìgbà
Ṣé ti gbọ́ sìn? Inú mọ́tò lọmọ yẹn wà láti gbàtẹ́ ti gbé kúrò Lẹ́kí láago 9 tílẹ̀ fi mọ́. Ẹgbẹ́ títì lẹ páàkì mọ́tò yẹn sílẹ̀, gbọ́mọ yẹn síbẹ̀. Láti gbà aago 9 ni Ìyálọ́ládé ní ẹgbẹ́ ọmọ yẹn kúrò nínú ilé nílé Lẹ́kí. Ẹjọ́ kúrò bẹ́ẹ̀ ni o, torí gbogbo ẹ̀ ló yé wọn, gbogbo ẹ̀ lọ́jọ́ ẹjọ́ wà ń bẹ̀ ni nínú sí yẹn ni. Ẹgbẹ́sẹ̀gbẹ́ nínú mọ́tò ló wà. Gbàtẹ́dẹ́ kò dùn, ẹ transfer from one ambulance to another ambulance tó gbé láti Lẹ́kí lòun lọ. Ẹ wá get ambulance mi ní Kòròdú, ẹ wá gbé sínú ẹ̀. Mo tún béèrè ambulance, wọ́n ní Sẹ̀yìnà àbí kí wọ́n jẹ́ bẹ́ẹ̀, wọ́n ní Sẹ̀yìnà. Mo ní irú ambulance wo ni? Wọ́n ní Sẹ̀yìnà. Wọ́n dẹ̀ gbé ẹ gbé sínú ẹ̀, ẹ dẹ̀ fi sílẹ̀ bẹ́ẹ̀. Gbà tó di 6 o'clock, wọ́n ní ẹ lọ sí oko yẹn. Gbàtẹ́ débẹ̀, wọ́n ní ẹ lóko yẹn, wọ́n lóko yẹn ti ga gan. Ẹ wá lọ sí gbẹ̀rígbẹ̀. Ẹ̀yin àti Jòsí, ìyá Lọ́ládé àti Jòsí lọ́jọ́ rìn gbogbo ìrìn yẹn. Ìyá Lọ́ládé àti Jòsí lọ́jọ́ rìn gbogbo yẹn. Àwọn dàrósà dúró tó kù, wọn yẹn wà bẹ́ẹ̀, wọ́n dúró sí, àwọn yẹn dúró sí títì níbi tí tó kù dúró sí. Ẹ̀yin wá fi wọ́n lẹ́bẹ̀ẹ́, ẹ̀yin wá lọ láago 6 lẹ kúrò, tẹ́ ẹ lọ, tẹ́ ẹ àti Alọ́ládé lọ, tẹ́ lọ sí gbẹ̀lẹ́gbẹ̀, tẹ́ lọ kó mọ́là tó fẹ́ roko. Wọ́n nígbà tẹ́ ẹ kọ́kọ́ dé orí ilẹ̀ yẹn, nígbà tẹ́ dé orí ilẹ̀ yẹn, ibẹ̀ ti ga gan. Wọ́n wá lọ kọ́ àwọn mọ́là ní gbẹ̀rígbẹ̀. Mi ò mọ̀ bí tó jẹ́ gbẹ̀rígbẹ̀. Wọ́n ní ẹ lọ kọ́ àwọn mọ́là ní gbẹ̀rígbẹ̀, ẹ lọ roko yẹn. Ẹ jẹ́ kí n dá padà sẹ́yìn díẹ̀ kẹ́ lè máa gbọ́ lọ.
Mọ́tò yẹn náà ti dírẹ́sì. Inú mọ́tò náà ti wọṣọ fún. Kò síbi kankan tó ti gbà lọ́wọ́ wa.
Ìyá.
Òbí ìgbà tí Bọ́lá dẹ̀ gbẹ́lẹ̀ tán, ó tún wá in 11 wọ́n ṣẹ̀ wá gbé dé. Ìgbà tó dẹ̀ ń gbé bèbí náà ló tún lọ direct wọn láti abúlé Èkó tí mo direct wọn wá síbẹ̀ yẹn. Mo gbé ọ̀kadà pẹ̀lú bójú ẹ̀ ń ṣe é rọ̀, inú òjò ẹ̀ ni mo wà, òjò ẹ̀ dẹ̀ rọ pásítọ̀ ìjọ yẹn. Òjò ń pẹ̀ mi àtọlọ́kadà ni mo lọ fi.
Ẹ jọ̀ọ́, ṣé nínú nǹkan tí Wùnmí kọ síbẹ̀, ṣé kò sọ pé òjò rọ̀, òjò fẹ́ pa, òjò fẹ́ òjò rọ̀ kú? Ẹ dẹ̀ tún jù sínú kòtò yẹn náà bẹ́ẹ̀. Ẹ jẹ́ tuntun bá padà torí mo ti sọ̀rọ̀ sí.
Wà òjò ẹ̀ dẹ̀ rọ pásítọ̀ ìjọ yẹn. Òjò ń pẹ̀ mi àtọlọ́kadà ni mo lọ fi direct wọn wá síbi orí ilẹ̀ sàfisí nìkan bí i 12 or to 1 sí 1 o'clock ṣá.
Láti inú mọ́tò yẹn náà lẹ ti wá gbé náà, ti ra pósí, wọn wá gbé láti inú mọ́tò yẹn sínú pósí.
Inú mọ́tò yẹn náà, inú mọ́tò ibẹ̀ náà ti ṣe everything.
Ṣé gbọ́? Ṣé gbọ́? Ó níbẹ̀ náà lọ ti ṣe everything. Ẹ jọ̀ọ́, ṣé mi mò ń sọ̀rọ̀? Ó ní mọ́tò yẹn lọ ti wọṣọ fún, ibẹ̀ lọ ti dress ẹ̀, ibẹ̀ lọ ti ṣe everything. Ó lóun ló wá lọ gbọ́kadà, òun wá fi ọ̀kadà direct wọn wá láti abúlé Èkó, mi mọ́ tó ń jẹ́ bẹ́ẹ̀. Ó ní bójú yẹn ṣe ń rọ̀, òun wà nínú ẹ̀ lòun fi direct àwọn láti tó fi ń tẹ̀lé ọ̀kadà òun tó fi lọ sí gbé láti ojú títì yẹn náà gbé lọ síbi tó ti fẹ́ lọ sí. Inú mọ́tò yẹn lọ ti dress ẹ̀, lọ ti ṣe gbogbo nǹkan. Nǹkan tó sọ nìyẹn o. Wọ́n wà ń bẹ̀ ní o, kò ń ṣe wọ́n gbọ́, wọ́n gbọ́ o.
Ra pósí, wọn wá gbé láti inú mọ́tò yẹn sínú pósí.
Inú mọ́tò yẹn náà, inú mọ́tò ibẹ̀ náà ti ṣe everything. Tó èèyàn sáà ní lọ
Wọ́n wá ń blame pé kí ló tán sí, ó máa ti sú gbogbo yín, á ti sú gbogbo, á tiẹ̀ ti sú gbogbo yín, wàhálà yẹn ti pọ̀ jù.
sínú ilé, ṣé ẹ máa lọ tẹ́sí kó máa wò bẹ́ẹ̀.
Ṣe rí pé nǹkan tí mo sọ nìyẹn látilẹ̀, pé mi ò blame wọn, pé according to bó ṣe sọ̀rọ̀, wọ́n ní stress yẹn ti pọ̀jù, kí la fẹ́ ṣe sí? Ṣùgbọ́n pé fẹ́ gbé blame lé ẹlòmíì lórí yẹn, kò lè jọ. Àtìlẹ̀ ni mo ti máa ń sọ, mo ní mi lè blame yín pé kí ló tẹ̀ sí, torí pé lọ́kàn tèmi mo believe pé gbogbo kíní ẹ̀ bó ṣe happen, ẹ̀ ń wò pé torí kò sí èèyàn, ẹ̀ wò pé ẹ̀ léèyàn. After tí wọ́n ti bí àgbà tó ti sin tán ni wọ́n ẹ̀ṣẹ̀ di pé wọ́n léèyàn, because gbogbo gbà yìí a rí pé àwọn èèyàn pọ̀ mẹ́, kò tí ì sí protest, kò sí ẹnì kankan. That was ìjọ́ kejì tí Mohbad kú. Ẹjọ́ níjọ́ tí Mohbad kú, ṣebí ẹ mọ̀ pé nígbà tí mo sọ̀rọ̀, mo sọ pé wọ́n gbé sórí ọ̀kadà. Ìgbà tó ń ka CTC àbí kí náà kà tí Wùnmí sọ, ẹjọ́ ṣé kò sọ pé gbé sórí ọ̀kadà? Èmi ti gbọ́rọ̀ yẹn, ẹni Wùnmí kọ́ lèmi ti gbọ́. Nígbà tẹ́mi ti ṣe ṣóò tí mo ti sọ pé wọ́n gbé sórí ọ̀kadà, orí ọ̀kadà ló kú sí. Gbogbo onírọ́ ni o, Tọ́lá ni o. Wọ́n lórí ọ̀kadà wọ́n gbé láti wọ́n nígbà tí traffic wà, according to èmi ò béèrè lọ́wọ́ Wùnmí, èmi ti sọ̀rọ̀ yìí kí tó mọ Wùnmí.
Wọ́n nígbà tí traffic wà ni wọ́n gbé sórí bike. Orí bike yẹn ló ti jọ̀wọ́ lẹ̀ náà ti wá rí kó tí wọ́n wá ṣẹ̀ṣẹ̀ dà. Kì í ṣe nǹkan tí ó yẹ yín nà mí sí bẹ̀ náà. Àwọn èèyàn tó wà ń bẹ̀.
Ó ti kọ́ àsùn báyìí tílẹ̀ fi mọ́ lọ́jọ́ yẹn.
Ah.
Ìgbà táwọn guys yẹn kẹ̀dẹ̀ tó sọ pé àwọn ò lè sí síbí báyìí o, wọ́n mi kí ló dé tẹ̀ máa ní kán gbé sírú bíbá mo ní ṣé bí ilẹ̀ yọkọ tá a mọ̀ mọ́ ni. Ibẹ̀ yọkọ tá a mọ̀ fún ni ta tó ní tó wà tí ìwé ẹ̀ wà ńlẹ̀, kò sí omi ìta lè lọ sí ju ibi ìbáyìí lọ nìkan. Pé kọ́ sáàjọ kọ́ torí Ọlọ́run kan jẹ́ ká sí síbì.
So ìgbà tó wá fẹ́ lọ sí yẹn, yóò tẹ̀lé wọn lọ mọ́?
Ẹ máa gbọ́ o.
Àjọ wà ń bẹ̀ nísẹ̀.
Bọ̀ daddy ò sí ń bẹ̀ mọ́.
Ṣé bíbí ibi tó ọ̀dà mi ẹ̀ ó wà nínú
Àwọn à ń bo.
Àwọn aládùúgbò ẹ̀ náà ni ní ilé kẹta.
Òkè lọ wà.
Ilé kẹta náà fi wọ́n síbẹ̀.
Ṣe gbọ́? Wọ́n náà wà ní, wọ́n ní bí ilé kẹta ló wà níbi tó ti ṣòkò. Kí ló tẹ wálẹ̀ síbẹ̀? Ṣé ilé tẹ̀yìn nìyẹn? Ẹ̀yin ò gbọ́dọ̀ dúró sínú ilé yín. Kí lẹ lọ ṣe tẹ fi wà nílé kẹta? Ok, ilé kẹta wà, ilé kẹta wọ́n sòkún bì. Ẹ síbẹ̀ nìyẹn. Gbogbo nǹkan tó ṣẹlẹ̀ lẹ́rìí náà. Kí lẹ̀ ń ṣe níbẹ̀? Ẹ má gbọ́ lọ. Ẹ wá ní mo ní iṣẹ́ wa ṣẹ́yìn nìkan ẹ wà ń bẹ̀, wọ́n náà wà ń bẹ̀. Wọ́n ní ẹjọ́ wà ń bẹ̀ ni. Mo dẹ̀ ní daddy nǹkan. Ṣé mi béèrè? Ṣé mi èmi mọ̀ pé gbogbo eléyìí ṣì máa ṣẹlẹ̀ ni? Èmi kàn ń béèrè ni nà.
Ṣé àwọn ò wá rí nígbà tó gbé sínú pósí tó ń kọ̀ fọ̀ràn yẹn?
Tó bó ṣe gbé bọ̀dá mi ò rí o, bọ̀dá mi ò rí. Ibùdó ìgbà tó fẹ́ ṣí ojú ẹ̀ lẹ́yìn mọ́tò tí pásọ̀ fẹ́ dà àná ẹ̀ lé lórí, èmi kan sá kúrò ń bẹ̀ fúnra mi. Ìjẹ́ kó bí àná ẹ̀ lé lórí.